Fún gbogbo àwọn ọmọ yín ní kùtùkùtù òwúrọ̀ yìí, Olúwa, ẹ ṣàánú fún wọn. Ayérayé náà, àwọn ọ̀run, ó yẹ ṣàánú fún wọn. Ẹ fi ògo yín hàn ní inú ayé wọn. Exodus 33:19. Èmi ó sì fi oore ọ̀fẹ́ mi fún ẹni tí èmi ò fi oore ọ̀fẹ́ mi fún, ó sì ṣàánú fún ẹni tí èmi ò ṣàánú fún. Olúwa, mú àwọn ọmọ rẹ yẹ ní ẹni tí ìwọ Ọlọ́run yóò ṣàánú fún. Má jẹ́ kí ìṣesí wọn, ìhùwàsí wọn, ìsọ̀rọ̀ wọn níwájú rẹ kó dí àánú rẹ lọ́wọ́ nínú ayé wọn. Má jẹ́ kí ìwà wọn já wọn kulẹ̀ láti rí àánú gbà nínú ayé wọn, ní orí ilé wọn, ní orí ọkọ wọn, ní orí aya wọn, ní orí ọmọ wọn, ní orí gbogbo tí ń ṣe tiwọn, ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó tó fún àwọn ọmọ rẹ láti òní lọ. Mo súre fún yín bẹ́ẹ̀ ṣe ń lọ báyẹn, tẹ̀síwájú kẹ́ lọ ṣe rere. Ẹ mọ́ kó fi àánú rẹ̀ gbé yín lọ síbẹ̀. Ojú kan tí ayé kan ògo yín mọ́, Olúwa yóò fi àánú mú yín kúrò ní.